The Lord wants me to tell all that their journey has been scattered.
Mo ní gbogbo ẹ̀yin ọkàn tí ọ̀nà yín ta kókó,
Or everyone that their journey has been turned upside down,
tí ẹ kò mọ ọ̀nà àbáyọ.
that do not know the way of escape.
Ẹ ti gbìyànjú, ẹ ti ṣe ohun tí ẹ lérò pé ẹ lè ṣe, ìrìnàjò yẹn kò lójútùú.
You have tried, you have done all you think you can do, but that journey is to no avail.
Mo pa á láṣẹ lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì
I command the name of Jesus Christ of Nazareth.
kí ọ̀rọ̀ yẹn kó lójútùú.
Let that issue be settled.
Ohun tó ta kókó yẹn tó bẹ̀rẹ̀ sí lójútùú lórúkọ Jésù.
That issue that has no solution, let there be solution in the name of Jesus.
Mo ní kó bẹ̀rẹ̀ sí rọ́nà àbáyọ lórí ọ̀rọ̀ yẹn lórúkọ Jésù.
I say begin to have way of escape over that issue in the name of Jesus.
Mo pàṣẹ ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó wá sórí ọ̀rọ̀ ẹ lórúkọ Jésù.
Command in the name of Jesus. Let the way of escape come over that issue in the name of Jesus.
Olúwa ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọkàn
The Lord has me tell you so
èyí tí à ń dààmú yín,
that you have been troubled.
Gbogbo ọwọ́ ìdààmú yẹn ó dúró lórúkọ Jésù.
If those hands of trouble be stopped in the name of Jesus.
Ọwọ́ tó dààmú ayé ẹ yẹn, Olúwa dáwọ́ ẹ̀ dúró lórúkọ Jésù.
That hand of affliction troubling your life, the Lord stop that hand in the name of Jesus.
Gbogbo ohun tó ti dàrú bẹ̀rẹ̀ sí ní àtúnṣe.
Everything has been scattered. Let it be resolved. Let it be recreated.
Mo pa á láṣẹ, ohun tó ti dàrú lójú ọ̀nà ẹsẹ̀, mo ní kó ní àtúnṣe.
Everything has been scattered in the journey of your life, let it be fixed in the name of Jesus.
Ohun tí òkùnkùn lérò pé òun ti dàrú lálẹ́ yìí, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ń túnṣe fún ẹ.
Everything the darkness thought they've scattered tonight, let God repair it tonight in Jesus.
Mo ní kó ní àtúnṣe látàṣálẹ́ yìí lọ.
Let it have repair tonight in the name of Jesus.
Látàṣálẹ́ yìí lọ kó ní àtúnṣe. Wàá dẹ̀ yin Ọlọ́run.
From tonight, let it be repaired in the name of Jesus. And you praise the Lord.
Wàá jẹ́rìí ságbára Ọlọ́run.
You testify in the name of the Lord.
Olúwa tún ní kí n gbàdúrà fún àwọn kọ̀ọ̀kan.
The Lord asked me to pray for some soul.
Ó wà ní ìkóríta kò yé mi.
You are in the junction that you don't understand.
O ò mọ ohun tí o fẹ́ ṣe mọ́.
You do not know what you want to do tonight.
Mo ní ohun tí kò yé ẹ yẹn ó bẹ̀rẹ̀ sí í yé ẹ lórúkọ Jésù.
You don't understand. You will understand it in the name of Jesus.
Ohun tí kò yé ẹ yẹn kó bẹ̀rẹ̀ sí í yé ẹ lórúkọ Jésù.
That which you don't understand, receive the understanding tonight in the name of Jesus.
Ẹni tó fi ẹ̀mí ọgbọ́n àti ìran fún wa.
That which you don't understand, receive the understanding tonight in the name of Jesus.
Ọlọ́run tó fi ẹ̀mí ọgbọ́n àti ẹ̀mí ìran fún wa.
The Lord has given us the spirit of revelation.
Ẹ̀mí ọgbọ́n àti ẹ̀mí ìran.
The spirit of wisdom and revelation.
Láti ní òye nípa ohun ètò Ọlọ́run fún wa.
To have understanding about the plan of God for us.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi tí ẹ ò mọ ohun tí ó yẹ kẹ́ ẹ ṣe.
So that is hearing me that do not know what to do.
Yálà lórí ọ̀rọ̀ ayé ẹ, lórí ọ̀rọ̀ iṣẹ́ ẹ, lórí ọ̀rọ̀ ọmọ ẹ, lórí ọ̀rọ̀ ìgbéyàwó ẹ.
Either over the issue of your life, your job, or over the issue of your children.
Mo ní láti àṣálẹ́ yìí lọ, Olúwa yóò farahàn ẹ́.
From tonight, the Lord will manifest to you.
Ìgbésẹ̀ kan tó nílò láti gbé yẹn fún ọ̀rọ̀ yẹn láti níyànjú, Olúwa yóò ṣamọ̀nà ẹ lórí ẹ̀.
That singular step you need to take, and that issue will be resolved.